Ló ṣẹlẹ̀?
Oh. Àǹtí Bukky, nǹkan tí mo fẹ́ bá wọn ṣe, mi mọ̀ pé deadline yẹn ó ti pé.
Ṣé òun ló ṣe wá pariwo tó yẹn? Kí ló dé?
Mi mọ̀, I need to talk to her kí n pè wọ́n. Hello? Kí ni gbogbo rubbish yìí? Ah, kí ni gbogbo nǹkan tó dánwò yìí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, má gbé ẹ wá rárá rárá. Ó ṣe máa send envelope wá sílé mi. Ah, dúró, nǹkan tó ń sọ fún mi ni wípé ìwọ kò lè send our pictures wá sílé mi. Èmi games, how? Ah, èmi náà gba envelope now. Níta how? Ọkọ mi wà nílé. Kí ló fẹ́ kí n sọ? Tó bá tún ya picture wa kan. See, well, see, let me figure out something, please. I'll figure it out.